Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá. Ẹ káàbọ̀ padà sí àkọ́tún ìròyìn àbábọ̀ Abattoir. Ìròyìn àbábọ̀ ti apá karùn-ún ìsọ̀rí kìíní Abattoir rèé látinú ìwé ìròyìn Mount Zion. Àwọn kókó tí ń bẹ nínú ìròyìn. Ìgbàdí ààbò tá a pèlò pẹ̀lú ọkàn ẹni 10, wúńdíá 10 àti ẹ̀mí 10 àwọn aríran ìkọ̀kọ̀ ti ìsálú ayé ṣe ìmúpadàbọ̀sípò Rambo. Ọ̀gbẹ́ni Gbadé tòun ti Kọ́mándò fẹ̀jẹ̀wẹ̀ látàrí ìpadàbọ̀ Rambo. A ò ń ṣe bẹ́ẹ̀ ń rí ẹni lárùn ọpọlọ níjoojúmọ́, ní pàápàá àwọn tọ́rọ̀ ẹnu wọn dán mọ́rán. Ọ́fíìsì Gabriel wí fún Martins olójú iná níbi tó ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò nípa ikú tó pa ọkọ rẹ̀ Ṣúùsì Kákúlọ́ọ̀sì eléré gèlè oníròyìn. DPO Onídòdó Àgbà pinnu láti júbà ehoro lẹ́ẹ̀kejì látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbèríko rẹ̀ àti ní pàápàá ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọ̀gbẹ́ni Gbadé. Akin ṣetán láti lọ gbégbá ọpẹ́ nílé ìjọsìn lọ́rọ̀ ikú bàbá rẹ̀ Gbadé. Yèyé ìránṣẹ́ iná gbógun dìde sí Mọ́rẹ́nikẹ́, òun àti ọmọ rẹ̀ Akin sì fi orin Dáfídì orí 91 jagun. Dúró jẹ́ lórúkọ Jésù, Martins wí fún Gbénró èèyàn Jónà tí ń kígbe ẹ̀jẹ̀ nímú pẹ̀lú dídìmọ́ni lásán kò lè pa olólùfẹ́ ẹni. Ṣé ẹ wá rí pé ìròyìn ọ̀tẹ̀ yìí ó gbẹnu tán? Ẹ jẹ́ á kó ojú lọ́nà ìròyìn mìíràn tó ń bọ̀ nínú apá karùn-ún ìsọ̀rí kejì ti Abattoir. A ò rí jù báyìí lọ lórí àwọn kókó tí ń bẹ nínú ìròyìn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára súré lọ sórí ẹ̀rọ YouTube lójú ìkànnì Ajínrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wò. Ẹ̀yin Tèmítọ́pẹ́ Ọláníyan SOT lóníròyìn yín. Àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.